Ó ga o.
Tèmi ni Ọba Isa Olúṣọlá Adéníyì Ọláníyan Olúpòkíà ti ilẹ̀ Pòkíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá.
Àwọn kan ń pariwo "One Nigeria, One Nigeria", ìyà tí ó jẹ ẹlòmíì ó ní lọ. Wọ́n ní kẹ́ ẹ support Yorùbá Nation.
Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú kan yìí
Ẹ support Yorùbá Nation, ẹ wá ń pariwo election. Kò ní dáa fún election. Election orí burúkú wo lẹ̀ ń bá ká? Ẹ rí i pé àwọn Nàìjà, àwọn governor, ẹ rí i pé wọ́n ti shut down Twitter nísìn. Kò sẹ́ni kankan tó lè wọ Twitter mọ́. Tó bá fẹ́ já mi, lọ sórí Twitter kó lọ try ọ̀rọ̀. Tó bá wá fẹ́ dá, tó bá fẹ́ ní access sí internet báyìí, lọ download VLC from Google Play Store. Ṣe ti rí báyìí pé Yorùbá Nation ló lè ṣe? Tẹ́ bá wá fẹ́ máa gbọ́ ìròyìn lọ́lọ́kan òjọ̀kan, ẹ lọ sí Rédíò TV Òmìnira Yorùbá. Ẹ rí i pé Yorùbá Nation ló lè ṣe báyìí. Yóò mọ̀ dàbí pé Alájà Àṣàkẹ́ Gold ó dẹ̀ mọ́ ẹ, ṣé wọ́n nìkan ni Yorùbá Nation ni? Yorùbá Nation ni. Ọmọ Yorùbá rere lèmi, Yorùbá lèmi ń lọ fún. Èmi ò ṣe wọ́ Nàìjíríà, kò ní dá fún wọ́ Nàìjíríà. Rally tó ń bọ̀ ní June 12, àjọ péjú sí i. Gbogbo ẹni tó bá ní kó má ṣe ṣe, ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n fi ṣètùtù. Yorùbá Nation, Yorùbá Nation ló lè ṣe. Up Yorùbá, ìṣọ̀kan, ìṣọ̀kan ọmọ Yorùbá. Rally ń bẹ ní June 10 ní Ọ̀ṣun State, mega rally, àjọṣe ní lágbára Ọlọ́run. Rally sì tún bẹ ní June 12, June 12, Odùduwà and Biafra, ó máa lẹ́tìkẹ́. Oòduà á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo ẹni tó bá ní kí Yorùbá má lọ, àwọn ni ẹ̀jẹ̀ wọn ni wọ́n máa fi ṣètùtù orílẹ̀-èdè Nàìjíríà òṣì tí wọ́n ń pariwo. Èmi bí mo ṣe wà, ọmọ Yorùbá rere, Yorùbá ni mo já fún, Yorùbá ni mo lọ fún. Gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbàgbé o, June 12, àwẹ̀ ń bẹ. Ẹ jẹ́ ká gbàdúrà, ká fi ja ìjàngbara, ká fi gba àdúrà fún Yorùbá Nation. Yorùbá Nation á gbè wá o, Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ká ní ọjọ́ rere.